Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dúpẹ́ o ṣé, mo dúpẹ́ o ṣé, bọ́lá ṣe dára mi gbà. Mo dúpẹ́ o ṣé, mo dúpẹ́ o ṣé o, bọ́lá ṣe dára mi gbà. Mo dúpẹ́ o ṣé. Wípé kò tún padà mọ́, kò tún padà mọ́. Ìbànújẹ́ mi kò rà tó, kò tún padà. Ọlá ṣé òun ìdí ń bẹ̀rẹ̀. Ìbànújẹ́ mi kò rà tó, kò tún padà mọ́. Lásán ó yẹ mo tàka òṣì dànù o. Mo tàka òṣì dànù, ẹ jẹ́ ká jọ tàka òṣì dànù pátá. Ọlọ́mọdá, Ọlọ́run tó yìn ọlọ́mọdá. Èmi ti tàka òṣì dànù, bó bá wù ẹ́ kó tàka òṣì dànù kí n gbọ́. Wọ́n gbọ́. Ó yẹ jókòó, máa wí pé tèmi yàgá, tèmi yàgá látọjọ́ òní lọ. Ẹ kọ̀ọ̀kan sí mi. Wọ́n gbọ́, orí mi lọlẹ̀ òun ò lè kàn ṣe bá mi ṣe àlọ́. Orí mi lọlẹ̀ òun lè kàn ṣe bá mi ṣe àlọ́. Aláyí aláha. Wà láìlá ìlàlá kò sí. Èyí ṣoṣoṣo ní Kàlábá, aláníwọ̀n pé nílẹ̀ yìí òkè òkun àṣọṣá sọlù alànàbí kẹrí.
Ọpẹ́ ní fún Ọlọ́run
Tẹ̀bí.
ọba tí ń bẹ nígbà tí gbogbo ohun tí ń bẹ ò tí máa bẹ, ọba tí bíbẹ rẹ̀ ṣáájú gbogbo ohun tí ń bẹ tẹ́lẹ̀, ọba àṣọ, ọba àgàn, ọba tí ò bímọ tẹ́nìkan ò bí, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba tó lágbára lórí gbogbo ohun tí ń bẹ, ọba tí bíbẹ rẹ̀ ò fẹ̀yìntì nǹkankan, ọba tí agbára rẹ̀ ò lópin, ọba tí kò lójú bẹ́ẹ̀ lórí gbogbo ohun tí ẹni tí ó lójú tí ò rí.
Takbir!
Ọlọ́run ọba aláì, ọba yìí ò lẹ́nu bẹ́ẹ̀ ni ẹnu rẹ̀ káyé. Nínú àáfà ńlá ni sọ́híbul wilaya, sọ́híbul fadil, alkhatibul mufawwah, asheikh alkhatibul khutaba, asheikh almuqaddam Abubakar Isa Baba Ọ̀tẹ́ Sheikh al-Qadiriyya.
أدام الله حياته.
Mo lérò pé ń ta wà ń bí fún náà ní kẹ́mi bàbá ọ̀tẹ́ ogun.
أدام الله حياته.
Bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ kó wí lárúbáwá tí mo wí kó lókè dáadáa.
أدام الله حياته وحفظه الله ورعاه.
Adamallah. Ọlọ́run ọba tí ó ní gbogbo nǹkan lábẹ́ wípé ní tọdún yìí náà tá a tún fẹ́ bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run kó má fi ṣe àṣemọ́.
آمين يا الله.
Ọlọ́run má fọdún yìí ó lè yanu. Ẹlẹ́ẹ̀kejì téèyàn máa ní léròjà kó tó lè ṣe ṣéwù ni wípé yóò lu ọwọ́ rẹ̀ méjèèjì dàrúsà. Ẹlẹ́ẹ̀kẹta nú oore téèyàn máa ní tí fi ṣe ṣéwù ni pé àìpé ṣéwù káwá jẹ́rùn wá ó wá àbáwọn a máa tẹ̀ díẹ̀ ẹ̀rí káwá ṣe ṣéwù nígbà mẹ́ta pẹ̀lú tí mo wí. Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
شيخ والله يعصمك من الناس،
Wallahu ya'simuka la takhafu darakan wala hawla wala quwwata.
ولا تخشى إلا بالله العلي العظيم.
Alhaji wa Muhammad Qasim, mo kí yín gidi gan, mo kí yín gidi gan, ẹ̀ ní màpàdà sí ibú.
عليهم بلا عدد. اللهم صل على محمد سلم عليهم بلا عدد.
Bí àwọn ọmọ tí wọ́n kọ́ ni tí wọ́n ní kọ́sítọ́mà dáadáa ni bẹ́ẹ̀ lẹ́yìn ti rí lọ́dọọdún àti kúlà àti Alhaji wa Muhammad Qasim ẹ̀ ní màpàdà sí ibú.
اللهم صل على محمد
Ṣe é bá ń sà ala Muhammadin
وسلم عليهم بلا عدد. اللهم صل على محمد وسلم عليهم بلا عدد.
sallim alayhim bila.
اللهم صل على محمد وسلم عليهم بلا عدد.
Alájì wa sípa.
وعدا ونصر عبدا.
وأعز جهدا.
وأعز من أعزب وعدا.
لا إله إلا الله.
ولا نعبد إلا إياه.
مخلصين له الدين ولو كره الكافرون.
اللهم صل على سيدنا محمد.
وعلى أهل سيدنا محمد.
وعلى أصحاب سيدنا محمد.
وعلى أنصار سيدنا محمد.
وعلى أزواج سيدنا محمد.
وعلى ذرية سيدنا محمد.
وسلم تسليما كثيرا كثيرا.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Gbogbo wa ká jókòó. Ká ṣe àmín wa mẹ́rin mẹ́rin.
آمين آمين يا الله.
Ẹ dákun, ẹ jẹ́ àjọjú agbo yìí ó farabalẹ̀. Bẹ́ẹ̀ bá wá ń bi tá à ń fi náírà na náírà tí ò pa yín lẹ́kún. Ńlá tẹ́bùkì tẹ́yìn bá ń rí 2 kilometre tí absorber yín bàjẹ́ tí ò pa yín lẹ́kún. Fa ńlá tẹ́bùkì bẹ́yìn bá jẹ gbèsè 10,000 tí wọ́n mú yín lẹ́wọ̀n, tẹ́nìkan sì jẹ 10 billion tí nítorí ẹ̀ lọ Saudi. Ńlá tẹ́bùkì bẹ́yìn bá wà ń lu tí nǹkan kan ò tó. Fatabaku ẹ̀yin náà máa ṣe bí ẹni tí ń sunkún. Náà lẹ́ẹ̀fì ráwọn máàmù wa tí wọ́n bá ń kéwú Nàìjíríà lérí ìrun, wọ́n sábà sunkún àfi tó bá jẹ gbèsè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.